A'udhu billahi minash shaitan. Bismillahir rahmanir rahim. Adá ọpẹ́ fọlọ́run ọba wa, ọlọ́run ọba mùsùlùmí kẹ́rin èèyàn lọ́lọ́run ọba mi dá tí ò kìí ṣe mùsùlùmí àtọ́jọ́tọ̀ ní nǹkan tó ń forí balẹ̀ fún. Alihamdulilayi, wípé àwọn mọ̀ pé kí ni ọ̀kan ṣoṣo báyìí lọ́lọ́run. A tún kì í káàbọ̀ sórí ètò yín, ètò wa, Làdọ́ tún yẹ sí ọmọ wa àlìdìnà, àsìkò ráńpẹ́ pẹ̀lú àwọn bàbá wa, a moment with our father. Ẹ káàbọ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá ti ń bá wa bọ̀ tipẹ́, ẹ ti rí i pé káàkiri ìlú láti kàn sí Ọ̀yọ́ ní, Ìbàdàn ní, ìlú Ìlọrin ní. Lónìí mo tún ti padà sílùú Ìlọrin báyìí lọ́dọ̀ bàbá wa, pòfẹ́sọ̀ àgbà, ọ̀jọ̀gbọ́n àgbà, onímọ̀ àgbà tá a bá ń sọ nípa àwọn tí wọ́n jágbà fáńlẹ̀ Yorùbá, bàbá wa Fọ̀dílátù Sheikh Pòfẹ́sọ̀ Abdulsemiu Àríkéwìyọ̀, báwọn bàbá bí wọ́n ṣe máa ń pè wọ́n nù, kọ́lọ̀ ń jẹ́ mi bàbá wa ogun. Ẹnu ọlọ́fà báyìí la ti ń gbọ́ bàbá wa. Ẹ̀ bá ń sálámà sáwọn èèyàn tó ń wò wá.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ káàbọ̀ bàbá wa, ẹ bá ń dákọ̀ yín fáwọn tí ń wò wá, torí kí ni ẹ̀yin bàbá wa náà lẹ máa ń sọ pé kí ni ẹnu oníkàn báyìí la ti ń gbọ́ kàn án.
Mo dúpẹ́ púpọ̀ fún ọmọ ìyá wa tí ó jẹ́ alákòóso ètò yìí. Mo tún kí gbogbo àwọn aráalé tí à ń wo móhùnmáwòrán yìí lẹ́ẹ̀kan sí i pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Èmi ni professor ní Kwara State University, Malete.
Nílùú Ìlọrin. Allah akbar. A rí bàbá wa pẹ́ ẹsẹ̀ wákọ̀ ó lè bá a yá kágé pépèpé bí àwọ̀ bàbá àsọ̀nà. Bàbá wa, tá a bá bì nílé ìyá mọ̀ pé kì í ṣèjọ́ tá a bá gùn báyìí là á kàn mú. Ǹjẹ́ lẹ lè dákọ ilé ẹ̀kọ́ àkọ́kọ́ tẹ́ ẹ kọ́ lọ síwájú kẹ́ ẹ tó dé ibi tẹ́ ẹ ti gba pòfẹ́sọ̀?
Gẹ́gẹ́ bí tí ẹ̀yin náà ti fi ṣáájú, kì í ṣe ìrìn àjò ìjọ kan, ọjọ́ méjì. A dúpẹ́ fọ́lọ́run ní ọpẹ́ tí wọ́n pé ó tójọ́ mẹ́ta wá bá wa rìn yá ní àrìn dé èbúté ògo.
Alhamdulillah. Alhamdulillah. Alhamdulillah.
A bẹ̀rẹ̀ ẹ̀kọ́ pẹ̀lú kíkọ́ Alukur'ani àti ẹ̀kọ́ Islam ní àkọ́kọ́ nípìnlẹ̀ ní abẹ́ àwọn bàbá tí ó bí wa.
Ọ̀dọ̀ bàbá yín gangan lẹ ti bẹ̀rẹ̀.
tí Àwọn tí àwọn náà ń kọ́ ń kéwú ńgbà náà, táwọn wá ń jẹ́ olùkọ́ wa directly. Àwọn táwọn táńjọ́ ọmọ kéwú lábẹ́ ti bàbá tiwa níjọ́ náà lọ́hùn, àwọn ni wọ́n wá ń kà wá ní kéwú.
Àwọn tí àwọn bàbá tí wọ́n jẹ́ bàbá fẹ́yìn bàbá wa tí wọ́n kọ́ ń kí ó ní ń kọ́ ẹ̀yìn.
Lábẹ́ wọn náà. A bẹ̀rẹ̀ ẹ̀kọ́ Al-Quran pẹ̀lú bàbá wa àgbà, Sheikh Suleiman Sambo. Bàbá àgbàlagbà ni wọ́n, tí mo fi tọ̀ọ̀tọ̀ọ̀rọ̀ dárúkọ wọn. Ọlọ́run kọ́ ṣàkẹ́ wọn, kọ́ ṣàkẹ́ wọn.
Allah akbar. Àmín, àmín.
In the early 60s ní a bẹ̀rẹ̀ ẹ̀kọ́.
Ọjọ́ náà ti pẹ́ pọ̀, 1960.
Àmọ́ gẹ́gẹ́ bí ayọ̀ tó pọ̀ lọ́dọ̀ àgbàlagbà, àwọn bàbá wa rí i pé ayọ̀ lẹ́yìn yọ̀ lọ́dọ̀ bàbá tẹ̀lé náà kéwù yìí, ẹ kú òun bẹ́ẹ̀, ẹ máa wá ké ní lójú abẹ́ wa ní àwọn tí ó tún máa kọ́ yín àyìn, àwọn tó lè ṣe yín ṣáyì ju tàgbàlagbà lọ.
Wọ́n lè mójútó yín dáadáa.
Bí wọ́n ṣe darí wa wá sílé lábẹ́ wọn nìyẹn lọ́dọ̀ àwọn tí ohun táwọn kọ́ ń kéwù ní ìlú Èkó nígbà náà. A bẹ̀rẹ̀ Kùránì kíké, a bẹ̀rẹ̀ ẹ̀kọ́ Islam lábẹ́ wọn. Látàbẹ̀ náà à ń lọ léèwé, à ń darí sílé kéwú, à ń lọ léèwé, à ń darí sílé kéwú. A parí ẹ̀kọ́ ìpìlẹ̀ wọ̀nyí ní bí 1970. Gbàtọ́ wa tún lọ sí secondary school lẹ́yìn ẹ̀. Lẹ́yìn ìgbà tá a kúrò ní secondary school, gbogbo ẹ̀ náà, ẹ̀kọ́ Islam, ẹ̀kọ́ Arabic kò kúrò nínú
ẹ̀kọ́ tá à ń kánwì.
Ní ilé kéwú lábẹ́ àwọn ohun tí a kọ́ nínú kéwú àwọn tá à ń bọ̀ náà lábẹ́ wọn ń bẹ̀ náà ilé kéwú táwọn dálẹ̀.
Náà lẹ ti parí ẹ̀.
Títí àti parí ẹ̀.
Bàbá wa, nígbà wá parí ẹ̀ lẹ́hìn, báwo lẹ ṣe ṣe degree? Ibo lẹ ti kọ́kọ́ ka degree débi tẹ́ fi padà gba professor?
Ok, ẹ ṣe. Kó tó kan sí degree, NCE ní kọ́kọ́ lọ.
Allah akbar.
À ń pè National Nigerian Certificate in Education là ń gbà ń bẹ̀ nígbà náà.
Ìlú Kánò ni mo ti lọ kẹ́kọ̀ọ́ yẹn.
Allah Akbar. Ní láti ìlú Èkó àbí ìlú Ìlọrin?
Bẹ́ẹ̀ni.
Láti ìlú Èkó?
Méjèèjì náà, láti ìlú Èkó.
Lẹ ti lọ sí Kánò?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Allah Akbar.
Èkó ní ìfìdí kalẹ̀ wá ń gbà náà. Àti ìlú Èkó náà láti lọ sí Kánò yìí. À ń pè ilé ẹ̀kọ́ náà ta lọ ń jọ náà ní Gumel Advanced Teachers College, tó ti wá di Jigawa State College of Education lénìí nílùú Gumel. Ibẹ̀ láti parí ìwé ìkẹ́kọ̀ọ́, ìwé ìkọ́mọlẹ́kọ̀ọ́ ti àgbà tí wọ́n ń pè ní Nigerian NCE. Wọ́n la fi bẹ̀rẹ̀. A ṣe Islamic Studies, English, Arabic ní níbẹ̀ yẹn.
Allah Akbar.
Àkúrò ń bẹ́ẹ̀, àbẹ̀rẹ̀ iṣẹ́ kátó wá padà wá darí lọ sí yunifásitì. Wá lọ ní University of Ìlọrin.
Uni Ìlọrin bí?
Ní University of Ìlọrin láti lọ ṣe ẹ̀kọ́ degree tí a ṣe education, Islamic Studies, tí Arabic náà wà ní lára rẹ̀ lẹ́gbẹ̀ẹ́.
Hey.
So a parí ẹ̀kọ́ first degree. Lẹ́yìn ẹ̀ tàbí tí ń ṣiṣẹ́ náà, mo ti wá di olùkọ́ni ní College of Education, Kwara State College of Education, Ìlọrin. Ní lẹ́yìn first degree yẹn, ibẹ̀ mo ti wá lọ ṣe masters again nílùú Ìlọrin náà ní University of Ìlọrin.
Uni Ìlọrin náà lẹ ti ṣòwò náà.
Ṣe masters. Lẹ́yìn tí mo ṣe masters tán, a tún wà lẹ́nu iṣẹ́ náà, à ń papọ̀ ibẹ̀ náà láti lọ forí bọ ti ẹ̀kọ́ ti PhD, tá ń pè ní doctoral degree, tí mo tún ṣe náà ní University of Ìlọrin. Ibẹ̀ náà mo ti ṣe gbogbo àwọn ẹ̀kọ́ yìí. Gbogbo tí mo wá ń kọ́ bọ̀ láti ìpìlẹ̀ yìí, Islamic Studies náà ní àkòrí.
Ìnìkan náà ni tẹ́ ń tẹ̀lé.
Ọ̀pọ̀ náà ní àkòrí.
Ǹjẹ́ lè sọ̀dí tó fi jẹ́ pé Islamic study lè ń ṣe?
Ah, well, èdè Islamic Studies, yàtọ̀ fún pé a jẹ́ mùsùlùmí, ta gbọ́dọ̀ mọ̀ nípa ẹ̀sìn wa bá ti gbáyé tá sì rí ọ̀run, èyàn jẹ́ àkọ́kọ́ factor. Science student ní mí nípìnlẹ̀. Ní secondary mi, science ni mo ṣe, gbogbo sciences mẹ́rẹ̀ẹ̀rin ni mo ṣe. Biology ní, chemistry ní, physics ní, chemistry, biology, gbogbo ẹ̀ ni mo ṣe. Kódà agric science, gbogbo ẹ̀ mo ṣe ní school cert level ni, tí mo sì ní credit passes nínú gbogbo ẹ̀.
Allah Akbar.
Àmọ́ ṣe mọ̀ pé ẹni tí a jẹ bí ni kò ní ṣàì béèrè.
Hereditary.
Ẹ̀hẹ́n, kò ní ṣàì béèrè àti ibo ni ojú ibi tí àwọn tó bí ni tí wọ́n yọ́nú sí jù lọ. Ó dẹ̀ yẹ pé wọn ò fòró wa, wọn sì túláàsì wa, àmọ́ èèyàn ti mọ̀ pé ibi tí wọ́n yọ́nú sí jù òun lélẹ́yìí.
Ibẹ̀ ni.
Òun ló wá mú mi kúkú tẹpẹlẹ mọ́ ti Islamic Studies nígbà tó pé mo kúkú ní certificate rẹ̀ náà La fi wá ń bá Islamic Studies yẹn lọ, tọ́lọ́run fi wá pápá àbáríkà sí pé ojú ọ̀nà rẹ̀ náà nìyí.
lọ́wọ́ tẹ́lẹ̀. Allah Akbar.
La fi wá bá débi tí a bá dé.
Alhamdulillah. Ah, ìgbà tẹ́ ẹ wá parí, ibo lẹ ti ṣe doctorate?
Mo sọ náà lẹ́ẹ̀kan pé University of Ìlọrin náà ni mo ti ṣe.
Ní Ìlọrin náà ni.
Mo ṣe.
Allahu Akbar. Ah, alhamdulillah rabbil alamin. Ibi àwa ń lọ làdé yìí, bàbá wa, nígbà tẹ́ ẹ fẹ́ kọ́ project pé àpilẹ̀ ẹ̀kọ́ àbíṣẹ́ àpilẹ̀ ṣe yìí, kí ni nǹkan tẹ́ ẹ fi ṣe project nígbà náà?
Well, ní ọgbà project ní pele pele ni wọ́n. Ìgbà tá a ṣe first degree, ó ní ta ṣe project. Education student la jẹ́ ńgbà náà. Islamic Studies ní major teaching subject wa. Faculty of Education láti kọ́ project nígbà náà. Ìgbà táwọn ṣe masters àti wá wà lójú ọpọ́n Islamic Studies pọ́nbélé nìkan.
Sàn-sàn.
Ẹ̀hẹ́n. Nígbà yẹn, project mi ó dá lórí personality.
Personality.
Ìkan náà àwọn àfáà àgbà nílẹ̀ Yorùbá ni mo fi ṣe project ìjọ náà, tí title project yẹn ń jẹ́ Contributions of Sheikh Ahmad Tijani Awelenje to the Development of Islam in Yorùbá Land.
Allahu Akbar.
Àfáà àgbà nílẹ̀ Yorùbá ni wọ́n, tí ó wáyé pé ibẹ̀ ni ọ̀rọ̀ bá padà lọ, a máa gbọ́ àlékún nípa Fún doctorate mi, mo wá focus lórí sharia aspect tó ní ṣe pẹ̀lú obìnrin, nípa kí ni ẹ̀tọ́ wọn lórí ohun ní, ohun ìlò, ohun ná, kí ni wọ́n lè ní, kí ni wọ́n lè ná.
Ẹ̀hẹ́, níbẹ̀. Kí ni wọ́n lè lò?
Kí ni wọ́n lè lò.
Ó di mẹ́ta: kí wọ́n lè ní, kí wọ́n lè ná, kí wọ́n lè lò.
Kí ni wọ́n lè lò. Ibẹ̀ ni mo ti wá wo sharia rẹ̀, òun mo fi ṣe
Project nígbà náà.
Doctoral degree.
Allah Akbar. Bàbá wa, kí ni nǹkan tẹ́ ẹ rò tẹ́ fi wò pé, ah, lórí eléyìí mo fẹ́ kọ project sí? Àwọn èèyàn kọ project ń pa ogún pínpín, wọ́n kọ project ń pa nǹkan tí èèyàn lè gbé lẹ̀ nítorí Ọlọ́run. Kí ni nǹkan tẹ́yìn rí tẹ́ wò, ah, n tí mo fẹ́ kọ project lé lórí yìí?
Ó ṣe ń pẹ́ gẹ́gẹ́ bí mo ti sọ nísìnyí, àwọn project wọn ti jẹ́ pelepele.
Ẹ̀hẹ́n, tẹ́ ẹ fi gba tí ẹ fi gba ti master, tẹ́ ẹ fi ṣe doctorate gangan.
Èyí tẹ́ wá fẹ́ ká mú masters. Ti doctorate, ẹ jẹ́ ká mú ní ọ̀tọ̀ọ̀tọ̀. Ti masters Personality tó jẹ́ ìkan náà àwọn àfáà àgbà nílẹ̀ Yorùbá.
Ẹ jẹ́ sọ ti master. Náà.
Nígbà yẹn, ẹni tó push wa lọ ṣiṣẹ́ lórí àfáà yìí, òun ni pé àgbàlagbà àfáà tó ní kàrámọ̀ ni wọ́n, tí ipò wọn ní inú àwọn àfáà ilẹ̀ Yorùbá, iwájú ni.
Allah Akbar.
Iwájú gan-an ni wọ́n wà. A wá rí i pé lílọ wọn, ìṣẹ̀mí ayé wọn àti ìpapòdà wọn, tí ó sì sí gbòógì iṣẹ́ tó jẹ́ àkànṣe lórí bàbá yìí láti fi mọ rírì ìgbésí ayé wọn àti tí wọ́n gbélé ayé ṣe.
Nǹkan ṣe lẹ̀.
Ìgbà tí mi wá dé bẹ́ẹ̀ pẹ̀lú ìwà ní academics, tí mo sì rí pé, ah, academics yìí, inú tí ó jẹ wá lógún náà ni ká máa kú tí ó fi lè jẹ́ àǹfààní fún wa yìí àtàsìkò tó ń bọ̀ wájú.
Allah Akbar.
Ìyẹn ló wá mú mi focus lórí Sheikh Ahmad Tijani Awẹ́lẹ́njẹ́ tí ó ń jẹ́ tó ń pè ní àfáà Ṣakí. Ó láwọn ìlú Ṣakí ni wọ́n, Èkó ni wọ́n ti lò gbà.
Allah Akbar.
Èkó òun náà ni wọ́n ti wá dọba àfáà lójú ayé wọn.
Allahu Akbar.
Òun ló wá mú mi ṣiṣẹ́ lórí wọn. Ó tún wá mú mi ṣiṣẹ́ lórí wọn ni pé mo rí i pé láti mi fi ṣiṣẹ́ yìí, kò sí iṣẹ́ àkànṣe lórí bàbá yìí, the personality.
Gẹ́gẹ́ bí scholar tó tó lólé ayé.
Gẹ́gẹ́ bí scholar Tó lórí ayé. Àwọn tó ní lákọọ́lẹ̀ tó wà nígbà náà, bí à ń fi wọ́n bọnú ọ̀rọ̀, à ń fi wọ́n bọnú nǹkan míì ṣe tí wọ́n fi ní wọ́n fi wà bẹ́ẹ̀. Mo lè tọ́ka sí iṣẹ́ mẹ́ta tí mo lè ní mo rí lásìkò náà. Ìkànnù rẹ̀ sí olùkọ́wé kan tó kọ tá à ń porúkọ rẹ̀ ní Bidmus Harun Kọ́láwọlé. Ó kọ́ ní University of Ibadan ní 1972. Ó fi ṣe masters dissertation nígbà náà. Àmọ́ kí wá ló kọ? Title ẹ̀ ní A Literary Appraisal of the Arabic Writings of the Yoruba Ulama. A Literary Appraisal of the Arabic Writings of the Yoruba Ulama. Ṣe rí pé collective ni.
Collective.
Collective ni. And collective tó wá ṣe yìí náà, ó wá mú alim kọ̀ọ̀kan ló kàn mú iṣẹ́ wo ni wọ́n, kí ni wọ́n kọ, kí ni wọ́n ṣe, ló gbé yẹ̀wò, right? Kò wá sí wọ́n ṣe fẹ́ ṣe irú iṣẹ́ yìí tí ò ní kọjá lára Àfáà Ṣakí gẹ́gẹ́ bí àgbà wà ní ilẹ̀ Yorùbá. Ó kọjá lára wọn ni, kì í ṣe kó ṣiṣẹ́ lórí wọn.
Ìṣèpá àwọn gangan ló lọ tààrà.
Èkejì tí mo tún rí ní àkọọ́lẹ̀ níṣẹ́ ńgbà náà, òun ni iṣẹ́ ti ọ̀kan náà àwọn ọ̀jọ̀gbọ́n lénìí tí à ń pè ní Dámọ̀lé Hakeem, H.O. Dámọ̀lé, ọ̀kan náà àwọn ọ̀jọ̀gbọ́n àgbà ni. Ó wà ní history. Ó wá kọ ńgbà náà, ẹ̀mọ̀kọ́là tó kọ ńgbà yẹn ni pé Islam and Party Politics in Lagos, a study of the United Muslim Party, 1953 to 1966. Iṣẹ́ tó ń kọ yìí, gẹ́gẹ́ mo sọ pé mọ̀kọ́là ni wọ́n fẹ́ publish ẹ̀ ńjọ́ náà. Wọ́n ti publish ẹ̀ ń sìn o, wọ́n ti gbé jáde ńjọ́ náà tẹ̀lé fi rí nínú Journal of Institute of Muslim Minority Affairs ní London. Ní ẹni yẹn kọ̀wé yẹn lọ láti pé kàn fi gbé jáde. Wọ́n ti accept ẹ̀ pé wọ́n publish ẹ̀, Islam and Party Politics in Lagos, a study of the United Muslim Party, 1953 to 1966. Ẹ rí i pé mọ̀ọ́dù yìí kò ní nǹkan, kò gbórúkọ Bàbá jáde pé àfáà yìí.
bàbá jáde. Ibi à ń lọ ládé, bàbá wa.
Ẹ ṣeun.
Ah, kí ni nǹkan tẹ́yìn wá padà ṣèwádìí tó jẹ́ pé yìí padà fi gbókọ̀ wọn jáde gan?
All right.
Ah, torí àkókò kó má bàa kó wa ń papá mọ́ra.
Ok, title tí mo kà yìí, ó dá lórí àwọn ìgbésẹ̀ àti iṣẹ́ ìṣe tí àáfàá Ṣakí ṣe gẹ́gẹ́ bí àáfàá nílùú Èkó. Ó sì jẹ́ landmark Nípa ìgbésí ayé wọn. Àmọ́ bí torchlight ló kàn jẹ́, kò go deep into details. Ìgbà tí wọ́n wá rí bẹ́ẹ̀, mo ní, ah, àfa àkọjẹ́ ni àkọjá lérìfè ní lórúkọ wọn, àfi kó lọ go deep into
lórí ẹ̀ tówó tí ẹ̀ kọ́ ó pọ̀ ní àwùjọ wa ńlẹ̀ Yorùbá ń bí wọ́n èé sọ̀rọ̀ ń pa àwọn bàbá tí wọ́n ṣe dáadáa pọ̀.
Ìyẹn jẹ́ iṣẹ́ kejì. Iṣẹ́ kẹta tí mo tún rí nígbà náà, òun ni ti àfáwà kan, Abdulrahim Hamza Ìsẹ́yìn. Ṣé Abdulrahim Hamza, wọ́n kọ Hamatu Sakofa al-Arabiyya al-Islamiyya nígbà náà ní tírà wọn. Eléyìí náà, civilization, Arabic civilization ní wọ́n kọ lórí ẹ̀ ní ilẹ̀ Yorùbá. Eléyìí náà ó kọjá lára àfáà ni, torí kò ní ṣàì mention orúkọ àfáà Ṣakí tá a bá ń sọ̀rọ̀ modern civilization nípa Arabic and Islam ní ilẹ̀ Yorùbá.
Ah, ẹ ṣé bàbá wa.
Eléyìí náà kọkọ lára àfáà Ṣakí ni. Gbogbo eléyìí wọ́n á rí pé bí ẹ ń jẹ lẹ́bẹ̀ẹ́ bá ní.
Kí wàá làwọn iṣẹ́ tí bàbá ṣe gangan bẹ́ẹ̀ ṣèwádìí?
Òun lè wá gbọ́ ìjọ ìgbà tí tèmi fi lọ ṣe iṣẹ́ lórí àfáà Ṣakí. Now, tí àfáà Ṣakí tí èmi wá ṣiṣẹ́ lórí, gẹ́gẹ́ bí a ṣe sọ, ọmọ bíbí Ṣakí ni wọ́n. Ṣakí nílùú wọn, Ṣakí náà ti grow kó tó di pé wọ́n pààrọ̀ kẹ́kọ̀ọ́ ní abẹ́ Ìmáàmù Ọláìwọlá Ìsẹ́yìn. Wọ́n kẹ́kọ̀ọ́ yìí tí wọ́n wá di ẹni ara wọn tán, wọ́n wá di àfáà ńlá tí ó ń láti máa wá ṣe jihad káàkiri, dáwà káàkiri.
Wọ́n ń ṣe ìwàásù kiri, wọ́n ń àwọn èèyàn
ṣe káàkiri ní ilẹ̀ kàràkàrà gbogbo ilẹ̀ Yorùbá, particularly gbogbo area Òkè Ògùn. Ṣàmùpé láti Ṣakí yẹn Lọ́yọ̀ State, láti Ṣakí, Aha, Àgọ́ Ààrẹ, Ìgbòho, Kìṣí, Ìsẹ́yìn, Òṣogbo, Ẹdẹ, Ìpẹ̀tùjẹ̀ṣà, Ìwó, gbogbo báwọn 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 ni àáfàá lọ káàkiri.
lọ́yọ̀ State. Allah. Ah, kò yẹ kó yíwọ́ kọ bàbá bá máa hàn lóòótọ́.
Ọkọ̀ parẹ́ kì í wá ṣe pé wọ́n lọ ọkàn padà ọ pé ó lọ ìjọ 2 ó kúrò bẹ́ẹ̀ kọ́ ẹ̀. Wọ́n ń lọ, wọ́n ń ṣètò sáyé kọ̀ọ̀kan, wọ́n ń ṣe dáwà.
Wọ́n ń lò gbà pípẹ́ ń bẹ̀.
Wọ́n ló gbà ní àyà àwọn kọ̀ọ̀kan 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 yìí tí wọ́n ń ṣe dáwà, tó ń ṣe jihad, wọ́n ń kọ́ ọmọ lẹ́kọ̀ọ́, wọ́n sì ń ṣe wáàsí láti pe àwọn èèyàn sí Islam.
Is an obligation upon every Muslims. Seeking knowledge for the sake of Allah.
Ìròyìn ayọ̀ rèé fákẹ́kọ̀ọ́ tó fẹ́ wọlé ẹ̀kọ́ gíga ńlá. Ìrọ̀rùn ló já sí. Ẹkú institute ti dàjọṣepọ̀ Muhammadu Bello University ní Zaria. Ìrẹ́wọlé dépò kí gbogbo akẹ́kọ̀ọ́ tó fẹ́ wọ yunifásitì ó máa yọ̀ lókù. Gẹ́lẹ́ tẹ́ ẹ bá ti parí dípúlọ́mà lọ́dọ̀ wọn lẹ ti láǹfààní láti wọ 200 level l'Ahmadu Bello University láìsí JAMB mọ́ àbídánwò WAEC àbí NECO rárá. Ẹ wọlé ẹ̀kọ́ wọn lọ ṣe dípúlọ́mà lágbára Olúwa, ohun gbogbo di ṣíṣe. Agogo 8:30 òwúrọ̀ sáago 1:30 ọ̀sán lọ́jọ́ Monday dọ́jọ́ Jímọ̀ lẹ́ ó fi máa gba lẹ́kṣọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ ó gba sàtífíkẹ́ẹ̀tì pẹ́ pérégedé lẹ́ bá dẹni láǹfààní láti làbú ní Zaria. Fàlàyé lẹ́kùnrẹ́rẹ́ tàbí ẹ fẹ́ gba fọ́ọ̀mù, ẹ kàn sílé ẹ̀kọ́ wọn eléyìí tó wà láláwẹ̀ èrè lọ́nà iléeṣẹ́ Mẹ́gàjí Ìwó nípínlẹ̀ Ọ̀ṣun, tàbí kẹ́ ẹ kàn sí wọn ní nọ́mbà 37 Ògoolúwa Street, off Simawa Road, Láborí Ọlọ́jà, Líkòsì, Lógìjó nípínlẹ̀ Ògùn. Ẹ sì lè pa àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí náà pẹ̀lú 08089620695 tàbí 07086853286. trusted@yahoo.com ní email.
Lásìkò wọn ìtaba wòye sí, àfáà kú ní 1968. Yàn pé ó ti lé ní 50 ọdún nísìn. Kí ni stage tí Islam wà ń gbà náà nílẹ̀ Yorùbá?
Ní àsìkò tí Islam le gangan tó lélẹ̀ Yorùbá rẹ tí ó sì wàásù nígbà náà gan Kò yá gbàgbé ọkọ̀ àwọn bàbá yìí.
yóò múra gidi. Àgbọ́yé Islam. Àgbọ́yé Islam ò rinlẹ̀ tó bó ti bọ́lọ̀ tí wàá gbòòrò ẹ̀ nísìn.
Àwọn bàbá yìí wọ́n ṣiṣẹ́ lẹ̀.
Àwọn fojú winá, àwọn fojú winá ìspread Islam káàkiri káàkiri kan tó padà wá lọ fàgbà rọ̀ sí ìlú Èkó.
Islam.
Wọ́n wá sẹ́tù lẹ́kọ̀ọ́ yẹn, dáwà àti kíkọ́ ọmọlẹ́kọ̀ọ́ àti ṣíṣe dáwà, jihad lóríṣiríṣi, òun ni wọ́n gbé lọ́wọ́ tí wọ́n ń ṣe throughout ìgbésí ayé wọn. Bí wọ́n ti wọ́n ń kọ́ ọmọlẹ́kọ̀ọ́ yẹn, tí wọ́n ń ṣe ìpenijí sí Islam, àwọn náà ni wọ́n wà nínú àwọn àgbààfà. Ẹnu mi ò ní lè sọ pé kí n sọ pé àwọn làgbà pátápátá ni, àmọ́ ìwádìí fi yé wa pé àwọn náà ní sẹ́ríkì mùsùlùmí fún Western Region, àwọn náà ní sẹ́ríkì mùsùlùmí fún Yorùbá land.
Ṣùgbọ́n gbà náà Allahu Akbar.
Gẹ́gẹ́ bí ọ̀wọ̀ tọ́lọ́run gbé fún wọn àti iṣẹ́ tí wọ́n ṣe. Èyí tí wọ́n rí ní speciality Lára tí àfáà Ṣakí tí a gbọ́dọ̀ rẹ́kọ̀ọ́ mú bẹ́ẹ̀ àti òye sí fún wa lásìkò tá a wà yìí, ọ̀nà méjì àbí mẹ́ta ni. Èkíní ni ọ̀rọ̀ ti dá wàtàwí ṣíṣe wá sí lásìkò àfáà táwọn ń gbé láyé. Gẹ́gẹ́ mo sọ, Islam níbi tí ó gbòòrò dé, ìṣẹ̀dálẹ̀ Yorùbá fún rẹ̀
Òòṣà ní.
Ó gbópọn tó yẹ pé ẹni tí yóò ṣe wáàsí dáwà ní àsìkò yìí, ó ní ọ̀pọ̀lọpọ̀ methodology láti adopt láti fi lè wà successful. Nígbà náà tí oríṣi ìran mẹ́ta, ẹ jẹ́ kí n pín gbogbo ẹ̀ sí oríṣi ìran èèyàn mẹ́ta. Èkíní ni àwọn olóṣẹlẹ́bọ pọ́nbélé.
Hey, tó jẹ́ pé ẹbọ gan sàn-án làwọn ń ṣe.
Sànsàn ni wọ́n kì í àwọn tágbé kéfìdí pátápátá ni àwọn ìran kan nù. Ìran kejì ni àwọn tí ó jẹ́ nominal Muslims. Mùsùlùmí ni wọ́n jẹ́, mùsùlùmí ni wọ́n bí wọn, àmọ́ Islam ò yé wọn.
Àwọn náà ń ṣe ẹbọ lágbàá ẹlẹ́gbẹ́ kan.
Islam ò yé wọn, ẹ̀sìn ọba jẹ́ kí ní
Ọtí, àwọn ọmọ tí.
Gbogbo ẹ̀ náà lóríṣiríṣi àpapọ̀ àmúlùmálà bẹ̀. Ìran kẹta làwọn tó jẹ́ onímọ̀. Náà gbogbo ọ̀nà mẹ́ta yìí làáfàá wa ní iṣẹ́ tán gbọdọ̀ ṣe lára wọn.
Allahu Akbar.
Ọ̀nà ó dáfi wá ṣe dáwà yìí? Dáwà yìí wá ṣe tìjàgídíjàgan no, gẹ́gẹ́ bí Quran ti sọ, ud'u ila sabili rabbika bil hikmati wal mau'izati hasana wajadilhum billati hiya ahsan, tó fi báyà ẹ̀ lọ bẹ́ẹ̀.
Allahu Akbar.
Ẹ pèpè sójú ọ̀nà tọlọ́run ọba rẹ̀, ń sọ bẹ́ẹ̀ fún Muhammad sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Wà náà pèpè sójú ọ̀nà ọba Ọlọ́run ọba rẹ̀ bil hikma wal mau'izati hasana, pẹ̀lú làákàyè, pẹ̀lú òye, pẹ̀lú ọgbọ́n, right, àti wáàsí tó tura, wáàsí tó tura, wáàsí tó fanimọ́ra, wáàsí tó ṣèbẹ̀rù sọ́kàn.
Hey.
Right.
Ṣé ìbá kàn mọ́ dí àná ní kèfèrí ní ọ́, kèfèrí ní ọ́.
Iná. Iná.
Tábà hálẹ́ lé ẹ lọ́wọ́.
Iná bí ẹni ha.
Bí ẹni á bisikíìtì.
No. Dáwà kọ́ yẹn. Ìyẹn ti ń di violence. Alright, wàjádìlẹ́hùn bí láti híyá hasana. Kódà tó wá di pé a máa ṣe fàǹfà ọ̀rọ̀, a máa ṣe no mọ̀nàkáṣà argument. A gbọ́dọ̀ ṣe lọ́nà tó dáa.
Allahu Akbar.
A gbọ́dọ̀ ṣe lọ́nà ìtàbùkù ẹnikẹ́ni àbí lọ́nà ìkórìíra. Gbogbo eléyìí láfa wa lò gẹ́gẹ́ bí foundation òṣùlùbù wọn
Ah, ẹ ṣeun bàbá wa.
láti ṣe wá sí.
Ó wù mí ká mẹ́nu bà project ẹlẹ́ẹ̀kejì nípa tàwọn obìnrin tó bá di prógámù kejì lógo Ọlọ́run á mẹ́nu bà. Lọ́sẹ̀ tòní á mọ fàdàgbà ètò ọ̀rọ̀ bàbá wa tá a gbà lálejò.
Just one minute, because another area tí
Tí bàbá tún lọ torí àkókò ló jẹ́
òun, yes, bẹ́ẹ̀ ni, òun ni participation, lílo ipò wọn, lílo ààyè wọn gẹ́gẹ́ bí àfáàgbà láti fi participate in running of the government.
Allahu Akbar.
Tá a pè ní politics. Àfáà fara lọ bá ibi tí ń jẹ́ politics. Wọ́n ṣe politics pé mò ń ṣe policy party àmì mò ń wọ́n lọ jáde Ẹgbẹ́ no, àmọ́ wọ́n lo ipò wọn gẹ́gẹ́ bí ìjà àfáà láti fi jẹ́ kí ìjọba mọ̀ pé ààyè mùsùlùmí ni, ẹ̀tọ́ mùsùlùmí ni.
Ẹgbẹ́ kan ni mò ń ṣe. Wọ́n jà fún mùsùlùmí tẹ́ ẹ gbọ́dọ̀ ṣẹ̀tọ́ wọn fún
wọ́n jà ẹ sì gbọ́dọ̀ ṣẹ̀tọ́ mùsùlùmí fẹ́ wù. Nítorí pé níjọ́ náà wọ́n late Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀, late Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀, bàbá ń kẹ́nẹ́ premier Western Region níjọ́ náà lọ́hùn, àfáà súnmọ́ wọn, Awólọ́wọ̀ náà súnmọ́ wọn. Wọ́n wá lo ìbáṣepọ̀ pọ̀ láàrin wọn yẹn láti fi rí pé wọ́n jà fún ẹ̀tọ́ mùsùlùmí fi sabilillah.
Allahu Akbar.
Kì í ṣe pé torí àpò ara wọn.
Kì í ṣe pé wọ́n ní èmi ní mọ́tò mẹ́fà.
Ọtí o, no, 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 no.
Allahu Akbar.
Kò sẹ́ni tó sọ pé nǹkan tá a fa wa gbà lọ́dọ̀ àwọn Awólọ́wọ̀ ní nǹkan tó lọ́dọ̀ àwọn Awólọ́wọ̀ ní, àmọ́ ẹ̀tọ́ mùsùlùmí àfàjà tá sì rí iye wọn kà pé nǹkan báyìí àfà ló gbà, nǹkan báyìí àfà ló gbà, nǹkan báyìí àfà ló gbà.
Ah, ẹ ṣeun bàbá wa. Ọ̀nà òjì àárín yín pẹ́. Ẹ̀kọ́ lélẹ́yìí, bàbá wa Ahmada Tijani, àbí?
Bẹ́ẹ̀ ni, àfà Ṣakí.
Àfà Ṣakí.
Lápọ̀bù wọn nìyẹn, àfà Ṣakí.
Wọ́n ti ròyìn tí wọ́n ṣe é lẹ̀ fún wa. Àwọn bàbá kẹrìnkẹrìn báyìí bẹ́ẹ̀ nù Islam tí wọ́n ti jagun ẹ̀sìn sẹ́yìn.
Tó jẹ́ pé àwọn ọmọdé ìwòye àti ẹ̀rántí wọn, èyí tá à ń rántí nù wọn gan-an, à ń kàfàrà àwọn eléyìí tí ò dáa. Kọ́lọ̀ ń bá wa kẹ́ gbogbo àwọn bàbá náà lápapọ̀, gbogbo àṣìṣe wọn, Ọlọ́run bá wa foríjì wọn. Bàbá wa tá a gbà lálejò tí wọ́n dá wa lẹ́kọ̀ọ́ lónìí náà ní bàbá Fadilatu Sheikh Professor Abdulsamiu Imam Àríkéwìyọ̀ nílùú Ìlọrin, bàbá University of Ìlọrin.
Kwara State.
Ní Kwara State University. Ẹ ṣeun. Abdulmajid Abdulfatai Akínọlá ló kọ tèmi jẹ́, àwọn kan máa pè mí lákéwì ìdùnnú. Mọ̀sálà.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Knowledge is facts, information, or skills.
Àlìàmọ́nà International School dé, ilé ẹ̀kọ́ kan pàtàkì tá a ti ń fọ́mọ lómi ọgbọ́n, ibi ìmọ̀ ẹ̀kọ́ ìwé àti kéwú sodo sí fẹ́ni tó bá fẹ́ tọ́mọ rẹ̀. Ilé ẹ̀kọ́ pọ̀ nílẹ̀ yìí, eyín ọ̀gán dáyọ̀ gédéǹgbé láàrin egun tó fi kalẹ̀ sẹ́rìgì ni. Ìmọ̀ tó yè kooro ní káwí àbí tàwọn àyíká wọn tó dùn ún rí, àwọn olùkọ́ wọn perégedé, ìjọba tún fóńtẹ̀lú ilé ẹ̀kọ́ wọn gbà. Ìlànà bọ́mọ ṣe alukurani tó wà gédégbé àti kéwú àtìwé jẹ́ kí wọ́n yọ gbangba gbangba bí àlà. Ìgbanisí yàrá àkàwé láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ délé ẹ̀kọ́ gíga ń lọ lọ́wọ́, nursery 1 sí 2 àti primary 1 títí dé 5. Ilé ẹ̀kọ́ girama tún bẹ, JSS tó fi dórí SS classes ló wà. Nọ́mbà 37 Ògoolúwa Street, ọ̀sìnmáwá Road, Láborí Ọlọ́jà, Líkòsí, Ògìjó nílé ẹ̀kọ́ wọn dúró sí Tandi. Ẹ tún lè kàn sí Gbága Road, Ẹ̀ríyọ̀ Village, Ògìjó nípínlẹ̀ Ògùn ni. Bákan náà, Múlẹ́rúwá Gbága off Ìkòròdú Express Road. Ẹ wo olóyè náà, ẹ lè kàn sí wọn lágbègbè Mọ́yá, Ìkòròdú nípínlẹ̀ Èkó. Ẹ sì lè pè wọ́n sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí: 08163548947 tàbí 08034026394 tàbí 07062668227. Bákan náà lẹ lè kàn sí wọn lórí ímeèlì wọn, trusted@yahoo.com ní ímeèlì náà.
Làwa afẹ́kọ́gbọ́n, ọ̀dọ̀ yín la wá afẹ́kọ́mọ̀ o, ọ̀dọ̀ yín la wá bàbá wa, ìmọ̀ pẹ̀lú ọgbọ́n ló gbé wá dé.